Aláròye máa wí o.
Èyí lohun tó ṣẹlẹ̀ níbi ìpàdé àwọn aṣojú PDP àti Jonathan làbújá. Turaki. Kì í ṣe ìròyìn mọ́ wípé àwọn olóyè ẹgbẹ́ òṣèlú PDP, èyí tí Alhaji Turaki ń ṣe olórí fún, ti lọ́ọ́ ṣèpàdé ìdákọ́ńkọ́ kan pẹ̀lú olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ní ọ́fíìsì rẹ̀ kan tó wà lágbègbè Maitama nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 6 oṣù kínní ọdún yìí, tí wọ́n sì sọ onírúurú ọ̀rọ̀ láàrin ara wọn. Ohun tó jẹ́ ìròyìn tuntun níbẹ̀ ni wípé alága ẹgbẹ́ òṣèlú PDP ti wá bọ́ síta gbangba lẹ́yìn ìpàdé ọ̀hún, tó sì ṣàlàyé ohun tí ìpàdé pàtàkì tó wáyé láàrin àwọn olóyè ẹgbẹ́ tóun kó lọ́ọ́ ṣèpàdé lọ́dọ̀ ọ̀jọ̀gbọ́n Jonathan dá lórí fáwọn oníròyìn. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ìpàdé náà ní í ṣe pẹ̀lú bí ẹgbẹ́ PDP ṣe máa paná àwọn ìjà abẹ́lé kan tó ń wáyé láàrin àwọn olóyè ẹgbẹ́ náà, báwọn ṣe máa wà ní ìgbáradì fún àwọn ìbò tó máa wáyé láwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè yìí, àti báwọn ṣe máa jẹ́ kí ẹgbẹ́ PDP wà nípò aṣáájú táwọn ará ìlú mọ̀ wọ́n sí tẹ́lẹ̀. Ju gbogbo rẹ̀ lọ, ó ní àwọn tún sọ̀rọ̀ lórí báwọn ṣe máa gba Nàìjíríà sílẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ tó ń ṣèjọba lọ́wọ́ yìí, nítorí pé ara ni àwọn ará ìlú lásìkò yìí ju bó ṣe yẹ lọ. Lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n wà níbi ìpàdé pàtàkì náà ni àwọn ojúlówó ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe, ìyẹn National Working Committee, ọ̀pọ̀ lára àwọn alága ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí, àwọn ojúlówó ọmọ ìgbìmọ̀ olùfọkàntán, ìyẹn Board of Trustees, àtàwọn bàbá ìsàlẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún, Turaki ní lára ìdí àbẹ̀wò náà ni láti fi àwọn olóyè àti àwọn aṣáájú ẹgbẹ́ náà tuntun hàn Jonathan lẹ́yìn ìpàdé àpapọ̀ tí wọ́n ṣe nílùú Ìbàdàn nínú oṣù kọkànlá ọdún tó kọjá yìí. Bákan náà ló ní àwọn béèrè fún àtìlẹ́yìn ààrẹ tẹ́lẹ̀ náà àti ìtọ́sọ́nà rẹ̀, àti láti máa gba ìmọ̀ràn lọ́dọ̀ rẹ̀ ní gbogbo ìgbà. Ó sọ báyìí pé kò sóhun méjì tí a sọ pẹ̀lú Jonathan ju bí a ṣe máa ṣe àwọn àtúnṣe pàtàkì sọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP, bí a ṣe máa paná àwọn ìjà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́, àti bí a ṣe máa gbàjọba lọ́wọ́ àwọn ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba orílẹ̀-èdè yìí lọ́wọ́, nítorí tí ara wọn nìkan ni wọ́n ń ṣe, tí ara sì ń nu àwọn ará ìlú lásìkò yìí ju bó ṣe yẹ lọ. Kò sẹ́ni tí kò mọ̀ wípé igi àràbà ní ẹgbẹ́ òṣèlú PDP jẹ́ lórílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ kẹ̀, ipa tí wọ́n ń pa igi òṣè ni ara ló fi ń san nígbà gbogbo. Ẹgbẹ́ òṣèlú PDP kò lè kú, bẹ́ẹ̀ ni kò lè parun láé. Goodluck Jonathan ti fún wa ní àrídájú wípé gbogbo àtìlẹ́yìn tó yẹ lòun máa ṣe fún wa. Ó ní ẹgbẹ́ òṣèlú PDP ti ṣe àwọn ohun dáadáa téèyàn lè ṣe fún èèyàn fún òun, tó sì ní òun ní ojúṣe láti ṣe fún ẹgbẹ́ náà. Turaki fi kún un wípé àwọn ọ̀rọ̀ tí Jonathan bá àwọn sọ náà jẹ́ ọ̀rọ̀ ìwúrí fún àwọn. Ká má gbàgbé wípé odidi ọdún 16 ní ẹgbẹ́ òṣèlú náà fi wà nípò ìṣàkóso orílẹ̀-èdè yìí kí ẹgbẹ́ APC tó gbá wọn dànù. Bákan náà ló jẹ́ wípé nǹkan kò fararọ mọ́ nínú ẹgbẹ́ òṣèlú náà, tí ẹgbẹ́ náà sì ti pín sí méjì báyìí, nínú èyí tí Turaki ń darí igun kan, tí Abdulrahman sì ń darí igun kejì. Igun tí àwọn Abdulrahman yìí ní mínísítà fún olú ìlú ilé wa nílùú Àbújá, Nyesom Wike, ń ṣàtìlẹ́yìn fún, nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè àtàwọn gómìnà míì ń ṣàtìlẹ́yìn fún Turaki. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.